Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa, jọba lọ, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Lẹ́ẹ̀kan sí, mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ á lọ gbóhùn sókè ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ó porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Àní bàbá mi o, Ọlọ́run ó ṣe fún àwọn ohun tó ń lo ètò àdúrà yìí fún nínú ayé mi àti ohun tó tún lò fún lónìí. Ó yẹ gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn ohun rere tẹ́ ń lo àdúrà yìí fún nínú ayé mi àti ohun tẹ́ ó tún lò fún lónìí. Olúwa gbọ́ ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa ó ṣeun o, Olúwa ó ṣeun o, Olúwa gbọ́ ọpẹ́ mi. Dúpẹ́ fún, dúpẹ́ fún, dúpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àwọn ọ̀rọ̀ ẹ̀rí tó ti ní nípasẹ̀ àdúrà wákàtí ìtúsílẹ̀ yìí àti ọ̀rọ̀ ẹ̀rí tó tún ní láṣálẹ́ yìí. Máa dúpẹ́ fún. Ọlọ́run ó ṣe torí pé o ò gbàgbé mi. Ọlọ́run ó ṣe torí pé o máa rántí mi sí rere nínú àdúrà àti àṣálẹ́ yìí. Ọlọ́run ó ṣe torí pé ó bi ogun ọlọ́jọ́ pípẹ́ ṣubú nínú ayé mi. Ọlọ́run ó ṣe torí pé ó pa ọ̀tá lẹ́nu mọ́. Ọlọ́run ó ṣe torí pé ó fún mi ní ìṣẹ́gun nínú wákàtí ìtúsílẹ̀ ti àṣálẹ́ yìí. Ògo ni fún orúkọ rẹ. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ọlọ́run, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó dání dénú ìpàdé yìí, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó bá mi wọnú wákàtí ìtúsílẹ̀ tí ò ní jẹ́ kí ọ̀run àánú ó ṣe fún mi, Olúwa fàánú dáríjì mi. Ó yẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo kó dání dénú wákàtí ìtúsílẹ̀ tí àṣálẹ́ yìí tí ò ní jẹ́ kí Olúwa gbóhùn mi ṣàṣẹ, Olúwa dáríjì mi, Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, Olúwa dáríjì mi, Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, Olúwa wẹ̀ mí mọ́, Olúwa fọ̀ mí mọ́, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní Ọlọ́run àánú o, Olúwa nawọ́ àánú rẹ sí ayé mi nínú ètò àdúrà tí àṣálẹ́ yìí. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó nawọ́ àánú rẹ sí mi. Ọlọ́run, nawọ́ àánú rẹ sí mi o, nawọ́ àánú rẹ sí mi nínú ètò àdúrà ti alẹ́. Olúwa, nawọ́ àánú rẹ sí mi. Mo ti ń dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ torí pé mo ti mọ̀ pé o ti ń nawọ́ àánú náà. Olúwa o ṣeun torí pé o ti ń nawọ́ àánú sí ayé mi. Ògo ni fún orúkọ rẹ. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní àṣálẹ́ yìí, à ń gbàdúrà látinú ìwé ẹkún Jeremiah tí àwọn olóyìnbó ń pè ní Lamentation. Ẹkún Jeremiah orí 5 ẹsẹ̀ 7, Lamentation 5:7, Lamentation 5:7. À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní bíbọ́ lọ́wọ́ ogun àjogúnbá, bíbọ́ lọ́wọ́ ogun àjogúnbá. Ìwé ẹkún Jeremiah orí 5 ẹsẹ̀ 7 kà báyìí. Ó ní àwọn bàbá wa ti ṣẹ̀, wọn kò sì sí, àwa sì ń ru àìṣedéédé wọn. Àwọn bàbá wa ti ṣẹ̀, wọn kò sì sí, àwa sì ń ru àìṣedéédé wọn.
Jẹ́ kí n ka ẹsẹ̀ kẹjọ àti ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní àwọn ẹrú ti jọba lórí wa, ẹnìkan kò sì gbà wá kúrò lé ọwọ́ wọn. Nínú ewu ẹ̀mí wa lé àwa ti ń lọ nínú omijé wa nítorí idà ti aginjù. Ẹsẹ̀ keje yẹn gangan ni ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ lò. Ó ní àwọn bàbá wa ti ṣẹ̀, wọn kò sì sí, àwa sì ń ru àìṣedéédé wọn. Bíbọ́ lọ́wọ́ ogun àjogúnbá. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa ènìyàn nínú ayé lónìí, ogun tí ọ̀pọ̀lọpọ̀ wa ń là kọjá, òun náà ni àwọn ogun àwọn òbí wa. Ogun tí à ń jà lónìí, òun ni àwọn ogun tí àwọn bàbá jà kù tí wọn ò borí táwọn ọmọ tẹ́wọ́ gbà. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ bàtà ogun tí bàbá rẹ̀ bọ́ sílẹ̀ lòun náà gbé wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń jẹ ìyà ẹ̀ṣẹ̀ àwọn òbí wa. Ogun tẹ́lòmí ò mọwọ́ mẹsẹ̀, òun ló ń jìyà rẹ̀. Ègún tí wọ́n fi sílẹ̀ nínú ìran tẹ́lòmíì ti wá, òun ló ń da ọ̀nà rẹ̀ rú. Èpè tí wọ́n fi baba ńlá ẹlòmíì ṣẹ́, òun ló ń farahàn ní ìrìn àjò ayé rẹ̀. Àwọn ogun àjogúnbá nínú ìdílé, òun ló ń da ọ̀nà ẹlòmíì rú. Ogun tí bàbá pilẹ̀ rẹ̀ tí ọmọ wa ń kórè rẹ̀, òun ló ń ja ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹlòmíì kì í ṣe ẹ̀ṣẹ̀ rẹ̀ ló ń fogún jà. Ẹlòmíì kì í ṣe àìṣedéédé rẹ̀, kì í ṣe ọ̀tá òun tìkára rẹ̀, bí kò ṣe ọ̀tá àwọn òbí rẹ̀ ni wọ́n ń fi ogun jà á. Bíbélì wípé àwọn bàbá wa ti ṣẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé kì í ṣe ìwọ ọmọ ló ṣẹ̀, bàbá rẹ̀ ló ṣẹ̀, ìyá rẹ̀ ló ṣẹ̀. Ó ní wọn kò sí mọ́, àwọn bàbá yẹn ò sí mọ́, ṣùgbọ́n àwa sì ń ru àìṣedéédé wọn. Ìwọ kọ́ ló yẹ kó o ru àìṣedéédé àwọn òbí rẹ. Tó o bá tí gbàdúrà débẹ̀, tó o tí gbàdúrà ìtúsílẹ̀ débẹ̀, ó ṣeé ṣe kéèyàn máa jìyà àwọn òbí rẹ̀ títí yóò fi wọnú sàárè. Mò ń gbàdúrà, mò ń sọ tẹ́lẹ̀ sínú ayé ẹnìkan. Ogun kógun tí ọ̀tá fi ń jà ọ́ nípasẹ̀ ẹ̀ṣẹ̀ àwọn òbí rẹ, irú ogun bẹ́ẹ̀ lónìí Olúwa yóò gbẹ́sẹ̀ lé. Mo ní Olúwa yóò gbẹ́sẹ̀ lé. Ó ní àwọn bàbá wa ti ṣẹ̀, wọn kò sì sí, àwa sì ń ru àìṣedéédé wọn. A kọ nínú ìwé Ezekiẹ́lì, ó ní a ò nípa òwe ìmọ̀ ní Ísírẹ́lì pé àwọn bàbá jẹ èso àìpọ́n, èyí sì ń kan àwọn ọmọ. Ó ní a ò nípa òwe ìmọ̀ o. Ó ní ẹni tó bá dá àìṣedéédé ní òru àìṣedéédé rẹ̀, ìyẹn àwọn tó bá mọ àdúrà gbà ni wọn ò ní jìyà òbí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa, ègún àdélébá àti ègún àdáyébá òun ló ń jà wá lógun. O lè yan ọ̀rẹ́ tó fẹ́, o lè yan ilé ìwé tó fẹ́ lọ, o lè yan ilé ìjọsìn tó fẹ́ lọ, ṣùgbọ́n o ò lè yan inú ẹbí tó fẹ́ bí ọ sí. You cannot choose your family. You can choose your friend. You can choose your schools, but you cannot choose your family. Ìdílé tí wọ́n bí ẹlòmíì sí ló ti rí ogun yìí. Orúkọ ìdílé tí wọ́n fi ń pe ẹlòmíì lógun ti wọnú ayé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òbí lọ tí wọ́n lọ fi ọwọ́ wọn fa ogun sínú ayé àwọn ọmọ wọn, tí ọmọ sì ń kórè àwọn irúgbìn burúkú tí bàbá rẹ̀ ti gbìn. Lálẹ́ yìí mo fẹ́ kí iyè rẹ̀ ó ṣí. Fojú inú wò ó, àwọn ọmọ bàbá rẹ̀, àwọn ọmọ ìyá rẹ̀, ṣé kìí ṣe ogun bákan náà ló ń jà yín? Ṣé kìí ṣe ogun tó ja ẹ̀gbọ́n ló ń ja àbúrò? Ṣé kìí ṣe ogun tó ti ja bàbá rẹ̀ nìwọ náà ń là kọjá? Lálẹ́ yìí nínú àwọn ogun àjogúnbá yẹn, Ọlọ́run yóò tú wa sílẹ̀. Mo ní Ọlọ́run yóò tú wa sílẹ̀. Fún ọ láti bọ́ lọ́wọ́ ogun àjogúnbá yìí, arákùnrin àti arábìnrin, o ní láti fi ayé rẹ fún Jésù tó o bá tí ì fi fún. Ohun tó ṣe pàtàkì jùlọ nínú àdúrà yẹn náà nìyẹn. Tó o bá tí yọ̀ǹda ayé rẹ fún Jésù, o ní láti yọ̀ǹda fún. Toró òun gangan lẹni tí yóò bá ọ ja ogun náà tí yóò sì fi òpin sí i. Ìwọ tí o bá sì ń yọ ẹ̀ṣẹ̀ dá, mo bẹ̀ ọ́ nínú àánú Olúwa, kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run, kó o sì fi ẹ̀ṣẹ̀ sílẹ̀. Bíbélì wípé kí gbogbo àwa ènìyàn ká máa gbàdúrà pẹ̀lú ọwọ́ mímọ́. Ó tilẹ̀ sọ nínú ìkọ́ni gbogbo àwa tí à ń gbé ohun èlò Olúwa kí á jẹ́ mímọ́. Ó ní kò sẹ́ni tó lè rí Olúwa láì jẹ́ pé ó ní ọwọ́ mímọ́. Ẹni tó máa gorí òkè Olúwa lọ, ẹni tó ní ọwọ́ mímọ́ ni. Níbi tó wà yẹn, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run. Tóra fẹ́ lọ gbàdúrà. Ìwọ tó ti fàyè rẹ fún Jésù níbi tó wà yẹn, máa sọ fún Olúwa, ṣàánú mi, Olúwa dáríjì mi, Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lónìí mo jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà mi. Olúwa sọ mí di ọmọ rẹ̀. Olúwa kọ orúkọ mi sínú ìwé ìyè. Mo kọ èṣù àti àwọn ọmọ ogun rẹ̀. Ìwọ tó bá ti fayé rẹ̀ fún tó sì yọ ẹ̀ṣẹ̀ rẹ̀, máa sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì mi. Àwọn ẹ̀ṣẹ̀ tó ń fàyè gba ogun yìí nínú ayé mi, Olúwa dáríjì mi. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ògo ni fún orúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ń gbàdúrà fáwọn tó fayé wọn fún Jésù àtàwọn tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Bàbá, Ọmọ àti Ẹ̀mí máa gbé ọ̀gá fún àwọn ọmọ rẹ tí wọ́n yọ̀ǹda ayé wọn fún ọ. Olúwa dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Kọrúkọ wọn sínú ìwé ìyè. Má jẹ́ kí wọ́n padà sínú ayé mọ́. Gbogbo àdúrà tí wọ́n bẹ̀rẹ̀ sí gbà látòní, jẹ́ kán gbà lábẹ́ ọ̀run tó ṣí. Gbogbo àwa tá a ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, Olúwa pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Olúwa má rántí ẹ̀ṣẹ̀ wa mọ́. Bí a ti ń lọ nínú àdúrà wa lálẹ́, Olúwa jẹ́rìí ara rẹ. Ògo ni forúkọ rẹ o. Jésù Kristi Olúwa wa. Àmín. Ó kọrin ká tó lọ gbàdúrà. Ogun bákan náà, Olúwa bá mi ṣẹ́. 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 Ká ṣiṣẹ́ ká máa rówó, ogun bákan náà ni. Ká ṣòwò ká máa jèrè, ogun bákan náà ni. Ogun bákan náà, Olúwa bá mi ṣẹ́. Ogun bákan náà, Olúwa bá mi ṣẹ́. Ogun bákan náà, Olúwa bá mi ṣẹ́. Ká ṣiṣẹ́ ká máa rówó, ogun bákan náà ni. Ká ṣòwò ká máa jèrè, ogun bákan náà ni. Ogun bákan náà, Olúwa bá mi ṣẹ́. Ogun bákan náà, Olúwa bá mi ṣẹ́. Ogun bákan náà, Olúwa bá mi ṣẹ́. Ká ṣiṣẹ́ ká máa lówó, ogun bákan náà ni. Ká ṣòwò ká máa jèrè, ogun bákan náà ni. Ogun bákan náà, Olúwa bá mi ṣẹ́. Óyá, ogun bákan náà, Olúwa bá mi ṣẹ́. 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 Àmín. À ń lọ gbàdúrà nìyẹn o. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ẹ̀ṣẹ̀ àwọn òbí mi tó ń yọ ìrìn àjò ayé mi lẹ́nu, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pa rẹ́ lónìí. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù Kristi. Ẹ̀ṣẹ̀ àwọn òbí mi tó ń yọ ìrìn àjò ayé mi lẹ́nu, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ lónìí. Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́. Ẹ̀ṣẹ̀ ìyá mi, ẹ̀ṣẹ̀ bàbá mi, ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá mi, ẹ̀ṣẹ̀ ìran mi tó ń yọ ayé mi lẹ́nu, tó ń da ọ̀nà mi rú, tó ń ṣílẹ̀kùn fógun, tó ń fogun jà mí, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Ẹ̀mí mímọ́ dáríjì, Olùgbàlà dáríjì, ayérayé dáríjì, ọmọ Ọlọ́run dáríjì. Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa. Àmín. Wàá gbàdúrà àkọ́kọ́ tí mo fẹ́ pè yìí, ìdáríjì ẹ̀ṣẹ̀ la ṣe yẹn. Àdúrà àkọ́kọ́, ìgbà mẹ́ta la ó gbà á. Wàá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní bàbá mi o, ègún àdáyébá, ègún àdélébá, èyí tó ń tilẹ̀kùn àánú mọ́ ayé mi, irú ègún bẹ́ẹ̀, Olúwa jẹ́ ó fọ́ dànù. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ègún àdáyébá, ègún àdélébá tó ń tilẹ̀kùn àánú mọ́ ayé mi, tó ń tilẹ̀kùn ìrànlọ́wọ́ mọ́ ayé mi, tí ò jẹ́ kí n rí àánú gbà, tí ò jẹ́ kí n rọ́nà lọ, Olúwa fọ́ dànù. Ó yá, fọ́ dànù. Ìwọ ègún yìí, fọ́ dànù, fọ́ dànù ní orúkọ Olúwa, fọ́ dànù ní orúkọ Olúwa, fọ́ dànù ní orúkọ Jésù Kristi, fọ́ dànù. Ìwọ ègún burúkú yìí, fọ́ dànù. Ó yá, kúrò nínú ayé mi, fọ́ dànù, kúrò nínú ayé mi, fọ́ dànù. Ègún tó ń tilẹ̀kùn rere mọ́ ayé mi, ó yá, fọ́ dànù lórúkọ Olúwa, fọ́ dànù. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ń lọ ní ìgbà kejì. Wà ní bàbá mi o, ègún àdáyébá, ègún àdélébá tó ń da ọ̀nà mi rú, tó ń tilẹ̀kùn ire mọ́ mi, Ó yá, fọ́ dànù. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ègún àdáyébá, ègún àdélébá tó ń da ọ̀nà mi rú, tó ń tilẹ̀kùn ire mọ́ ayé mi, ó yá, fọ́ dànù, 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 fọ́ dànù. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Yá lọ gbà ní ìgbà kẹta. Ní orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ègún àdáyébá àti ègún àdélébá tó ń yọ ayé mi lẹ́nu, tó ń tilẹ̀kùn àánú mọ́ ayé mi, ó yá, fọ́ dànù. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ègún àdáyébá, ègún àdélébá tó ń yọ ayé mi lẹ́nu, tó ń tilẹ̀kùn àánú mọ́ ayé mi, ó yá, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù. Mo pa á láṣẹ ni, fọ́ dànù. A kọ wípé Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin. Tó bá rí bẹ́ẹ̀, ó yá, ìwọ ègún burúkú yìí, fọ́ dànù kúrò lórí mi, fọ́ dànù, kó gbiná sọnù, fọ́ dànù, kó gbiná sọnù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Gbé ọwọ́ ọ̀tún rẹ lé orí rẹ kó máa ṣe àmì bí wọ́n ti fi àṣẹ lé àdúrà àkọ́kọ́ tá a gbà yìí. Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, mo lo májẹ̀mú ìpè, mo fi ẹ̀yìn ti àgbélébùú, mo sọ̀rọ̀ àṣẹ jáde. Torí a kọ nínú ọ̀rọ̀ rẹ pé Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin. Tó bá rí bẹ́ẹ̀, ègún ò tún nípa lórí wa mọ́. Nítorí náà, ìwọ ègún àdáyébá, ègún àdélébá nínú ayé àwọn tó rí àmì ṣe yìí, lórúkọ Jésù, ó yá, fọ́ dànù. Mo pa á lé àṣẹ ní orúkọ Olúwa, mo ní kó fọ́ dànù. Ègún àdáyébá, ègún àdélébá tó ń tilẹ̀kùn ire mọ́ ayé rẹ, tó ń tilẹ̀kùn àánú mọ́ ayé rẹ, èyí tí ò jẹ́ kó rọ́nà lọ, tó ń da ipa ọ̀nà rẹ rú, tó ń yọ ìgbéyàwó rẹ lẹ́nu, irú ègún bẹ́ẹ̀, tó bá rí àmì méje ṣe, ó yá, kó fọ́ dànù.
Àmín, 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 orúkọ Jésù.
Yá lọ gbàdúrà kejì. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní ogun kógun tó wọnú ayé mi nípasẹ̀ ẹ̀jẹ̀ àwọn òbí mi, àṣẹ iná ó yá, gbé ogun náà jáde. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ogun kógun tó wọnú ayé mi nípasẹ̀ ẹ̀jẹ̀ àwọn òbí mi, àṣẹ iná o, ó yá, gbé ogun náà jáde. Àṣẹ iná gbé jáde, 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 àṣẹ iná gbé jáde. Ogun kógun tó wọnú ayé mi nípasẹ̀ ẹ̀jẹ̀ ìyá mi, nípasẹ̀ ẹ̀jẹ̀ tí ìyá mi dà lé mi lórí, irú ìwọ ogun bẹ́ẹ̀, àṣẹ iná ó yá, gbé jáde o. Àṣẹ iná gbé jáde, àṣẹ iná gbé jáde, àṣẹ iná gbé jáde. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ sọ fún ọ pé ogun lè wọnú ayé èèyàn nípasẹ̀ ẹ̀jẹ̀. Battle can be transferred through the blood of your parents. Wàá sọ fún Ọlọ́run ní ìgbà kejì lórí àdúrà yẹn: ìwọ ogun kógun tó wọnú ayé mi nípasẹ̀ ẹ̀jẹ̀ àwọn òbí mi, àṣẹ iná ó yá, gbé jáde. Pariwo, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ogun kógun tó wọnú ayé mi nípasẹ̀ ẹ̀jẹ̀ àwọn òbí mi, àṣẹ iná gbé jáde, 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 àṣẹ iná gbé jáde. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Múra ká lọ gbàdúrà ẹlẹ́ẹ̀kẹta. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní ogun ilé wa tó ń da ọ̀nà mi rú, ogun ilé wa tó ń da ìrìn àjò ayé mi rú, ó yá, gbiná sọnù. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Ogun ilé wa tó ń da ọ̀nà mi rú, ogun ilé wa tó ń ba ọ̀nà mi jẹ́, ogun ilé wa tó ń tilẹ̀kùn ire mọ́ mi, ó yá, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù. Mo pa á lé àṣẹ ni, gbiná sọnù, gbiná sọnù. Ìwọ ogun ilé wa tó ń da ọ̀nà mi rú, òpin dé bá ọ lónìí, máa gbiná sọnù. Ìwọ ogun ilé wa tó ń da iṣẹ́ mi rú, òpin dé bá ọ lónìí, ó yá, gbiná sọnù. Ìwọ ogun ilé wa tó ń da ìgbéyàwó mi rú, òpin dé bá ọ lónìí, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù. Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa, àmín. Bóyá porúkọ Jésù nígbà mẹ́ta, fi ìtara porúkọ Jésù mẹ́ta. Wà ní bàbá mi o, ogun kógun tí mo jogún látọwọ́ ìyá mi. Bí wọn obìnrin ó ṣe gbàdúrà ẹni yẹn, tó bá jẹ́ ọkùnrin, wà ní ogun kógun tí mo jogún lọ́wọ́ bàbá mi, ó yẹ fàyè mi sílẹ̀ kẹ́ lànà sọnù. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ogun kógun tí mo jogún láti ọwọ́ bàbá mi, ó yá, fàyè mi sílẹ̀ kó lànà, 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 fi ayé mi sílẹ̀ kó lànà sọnù, fi ayé mi sílẹ̀ kó lànà sọnù, fi iṣẹ́ mi sílẹ̀ kó lànà sọnù, fìgbéyàwó mi sílẹ̀ kó lànà sọnù. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Agbàdúrà tí mo fẹ́ pè yìí, mi ò ní àkókò láti ṣàlàyé rẹ̀. Wàá kàn pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní gbogbo àsopọ̀ ibi tó wà láàrin èmi àti àwọn òbí mi, irú ìwà àsopọ̀ ibi bẹ́ẹ̀, ó yá, já sọnù. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, àsopọ̀ ibi tó wà láàrin èmi àti àwọn òbí mi, ó yá, já sọnù. Àsopọ̀ ibi já sọnù, àsopọ̀ yìí já sọnù, já sọnù, já sọnù, já sọnù, já sọnù ní orúkọ Olúwa, já sọnù. Mo pa á láṣẹ ni, já sọnù, já sọnù, já sọnù. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí wa, wá là á, wà porúkọ Jésù lẹ́ẹ̀kan tó bá jẹ́ ọkùnrin ni ẹ́, wà ní gbogbo àsopọ̀ ibi tó wà láàrin èmi àti bàbá mi. Ìwọ obìnrin, wà ní gbogbo àsopọ̀ ibi tó wà láàrin èmi àti ìyá mi, èyí tó ń yọ ayé mi lẹ́nu, ó yá, já sọnù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, gbogbo àsopọ̀ ibi tó wà láàrin èmi àti bàbá mi, mo pa á lé àṣẹ lónìí, ó yá, já, ó yá, já, ó yá, já sọnù. Àsopọ̀ ibi máa já o, máa já, já kúrò lára mi, já sọnù, já kúrò lára mi, já sọnù, já kúrò lára mi, já sọnù, já kúrò lára mi, já sọnù. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wàá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní ẹ̀mí mímọ́ o, gbogbo ìlànà ibi tí wọ́n là kalẹ̀ nílé bàbá mi tí àwọn ọmọ ológo máa ń tẹ̀lé tí wọn kì í fi dìde, irú ìlànà ibi bẹ́ẹ̀ níwájú mi, ó yá, lànà sọnù. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, gbogbo ìlànà ibi tí àwọn òbí mi là sílẹ̀ tí àwọn ọmọ ológo máa ń tẹ̀lé tí wọn kì í fi lè wọnú ògo lọ, ó yá, ìlànà ibi bẹ́ẹ̀, lànà sọnù, lànà sọnù, lànà sọnù, lànà sọnù. Ìlànà ibi tí ìyá mi là sílẹ̀ fún ayé mi, ìlànà ibi ilé mọṣú, ìlànà ibi ìkóyàwó jọ, ìkó ọkọ jọ, ìlànà ibi márìdíjókòó ní ilé ọkọ, ìlànà ibi mára láàánú, ìlànà ibi a ó yá, ó yá, ó yá, ó yá, níwájú mi, máa lànà sọnù, máa lànà sọnù, máa lànà sọnù, máa lànà sọnù, máa lànà sọnù. Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kó gbàdúrà dáadáa lálẹ́ yìí. Òbí bọ́ lọ́wọ́ ogun àjogúnbá là ń gbàdúrà lé lórí. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ogun tó ja ìyá mi tó tún ja èmi ọmọ, ó yẹ fàyè mi sílẹ̀. Pariwo gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ogun tó ja bàbá mi tó tún wá ń ja èmi ọmọ, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀.
Ogun tó ja bàbá tó bí mi lọ́mọ tó tún wá ń ja èmi ọmọ, àá fàyè mi sílẹ̀. Òpin dé bá ọ, fàyè mi sílẹ̀, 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 fàyè mi sílẹ̀. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ ká gbàdúrà yẹn ní ìgbà méjì sí. Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní aṣẹ̀dá mi o, ogun tó ja bàbá mi tó tún ja èmi ọmọ, ogun tó ja ìyá mi tó tún ja èmi ọmọ, irú ogun bẹ́ẹ̀ lónìí ẹ fàyè mi sílẹ̀. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ogun tó ja bàbá mi tó tún ja èmi ọmọ, lórúkọ Olúwa, ẹ fàyè mi sílẹ̀, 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 ẹ fàyè mi sílẹ̀. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A ó tún lọ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ kó múra dáadáa. Ogunkógun tí wọ́n fi ja bàbá mi tí wọ́n tún wá fi ń ja èmi ọmọ, irú ìwọ ogun bẹ́ẹ̀ lónìí, ó yá lana sọ̀rọ̀. Ẹ pariwo, ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ogun tí wọ́n fi ja bàbá mi tí wọ́n tún wá fi ń ja èmi ọmọ, ó yá lana sọnù, ẹ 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 lana sọnù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ a jọ kọrin sí Olúwa. Fàyè mi dára, fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́ o, fàyè mi dára ńlá, fàyè mi dára, fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́ o, fàyè mi dára ńlá, wá fàyè mi dára, fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́ o, fàyè mi dára ńlá, Emmanuel jọ̀wọ́ o, fàyè mi dára ńlá, Emmanuel jọ̀wọ́ o, fàyè mi dára ńlá, Emmanuel jọ̀wọ́ o, fàyè mi dára ńlá. Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ẹ fàyè tèmi náà dára rere ńlá lọ́dún yìí. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ẹ fàyè tèmi náà dára rere ńlá lọ́dún yìí. Ọlọ́run dìde, mo ké pè ọ́ lónìí, ẹ fàyè tèmi náà dára ńlá, ẹ fàyè mi dára ńlá lọ́dún yìí, ẹ fàyè mi dára ńlá lóṣù yìí, ẹ fàyè mi dára rere. Olúwa, fàyè mi dára rere. Àrà rere tí bàbá mi ò rí dá, àrà rere tí ìyá mi ò rí dá, Olúwa fàyè mi dára rere. Ọmọ Ọlọ́run, fàyè mi dára rere. Olùgbàlà, fàyè mi dára rere. Ayérayé, fàyè mi dára rere. Ọmọ Ọlọ́run, fàyè mi dára rere. Óyá óyá, sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ fún, sọ fún kó fàyè rẹ dára rere. Bẹ́ẹ̀ ni, Olúwa fàyè mi dára rere. Àrà rere tí ìyá mi ò dá, àrà rere tí bàbá mi ò dá, Olúwa dìde, fàyè mi dára rere. Nínú ìdílé tí mo ti jáde wá, fàyè mi dára rere. Láàrin ọ̀rẹ́, láàrin ẹgbẹ́, fàyè mi dára rere. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kó gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, àrà rere tí ìyá mi ò rí dá láyé, àrà rere tí bàbá mi ò rí dá láyé, Olúwa dìde, fàyè mi dára rere náà lọ́dún yìí, lóṣù yẹn. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa dìde, fàyè mi dára rere. Àrà rere tí ìyá mi ò rí dá láyé, àrà rere tí bàbá mi ò rí dá láyé, Olúwa dìde, fàyè mi dára rere, fàyè mi dára rere, fàyè mi dára ńlá. Olúwa fàyè mi dára rere, fàyè mi dára ńlá, fàyè mi dára rere, fàyè mi dára ńlá, fàyè mi dára rere, fàyè mi dára ńlá. Àrà rere tí wọn ò jẹ́ kí ìyá mi ó rí dá láyé, àrà rere tí wọn ò jẹ́ kí bàbá mi ó rí dá láyé, Olúwa dìde, fàyè mi dára náà, fàyè mi dára náà. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Wàá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Àdúrà tá a fẹ́ gbà yìí, mo máa fún ọ ní ìṣẹ́jú bíi 3 láti gbà dáadáa. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, Ilẹ̀kùn àṣeyọrí tí ìyá mi kàn, ilẹ̀kùn àṣeyọrí tí bàbá mi kàn tí kò ṣí fún wọn, ó yá, Olúwa fàánú ṣí fẹ́mi ọmọ. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ilẹ̀kùn àṣeyọrí tí ìyá mi kàn, ilẹ̀kùn àṣeyọrí tí bàbá mi kàn tí ò ṣí fún wọn, Olúwa fàánú ṣí fún èmi ọmọ. Olúwa ṣí fún mi, Olúwa ṣí fún mi, Olúwa ṣí fún mi, Ọlọ́run ṣí fún mi, fàánú ṣí, Olúwa fàánú ṣí, Olúwa fàánú ṣí, Olúwa fàánú ṣí, Olúwa fàánú ṣí, ayérayé fàánú ṣí. Ilẹ̀kùn àṣeyọrí tí bàbá tó bí mi kàn láyé tí ò ṣí fún, ilẹ̀kùn àṣeyọrí tí ìyá tó bí mi láyé kàn tí ò ṣí fún, Ọlọ́run dìde, ó yá, fàánú ṣí fún mi, fàánú ṣí, Olúwa fàánú ṣí, Ọlọ́run fàánú ṣí, Olúwa fàánú ṣí. Ó ní fàtà ìwọ ṣí. Tó bá rí bẹ́ẹ̀, ilẹ̀kùn àṣeyọrí tí ò ṣí fún bàbá àtìyá mi, ó yá, máa ṣí fún mi ní orúkọ Olúwa, máa ṣí fún mi nípa àánú Ọlọ́run, máa ṣí fún mi nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, máa ṣí fún mi, máa ṣí o, máa ṣí o, máa ṣí o, máa ṣí o. Ó ní ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì, á ṣí, ẹnikẹ́ni ò ní tì, á tì, ẹnikẹ́ni ò ní ṣí. Tó bá rí bẹ́ẹ̀, mo gba kọ́kọ́rọ́ Dáfídì, mo ṣí ilẹ̀kùn àṣeyọrí tí wọn ò jẹ́ kó ṣí fáwọn òbí mi, mo ṣí ilẹ̀kùn náà lónìí. Olúwa ṣí fún mi, Olúwa ṣí fún mi, Olúwa ṣí fún mi, Ọlọ́run ṣí fún mi, Olùgbàlà ṣí fún mi, ayérayé ṣí fún mi, ọmọ Ọlọ́run ṣí fún mi, Olùgbàlà ṣí fún mi, ẹ̀mí mọ́ ṣí fún mi, ayérayé ṣí o, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí. Ilẹ̀kùn àṣeyọrí tí ìyá mi kàn tí ò ṣí fún láyé, Ọlọ́run fàánú ṣí fún mi. Ilẹ̀kùn àṣeyọrí tí bàbá mi kàn tí ò ṣí fún láyé, Olúwa fàánú ṣí, ọmọ Ọlọ́run fàánú ṣí, Olúwa fàánú ṣí fún mi. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó yá, mo fẹ́ fi àṣẹ lé gbólóhùn àdúrà yẹn. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa, a kọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì, á ṣí, ẹnikẹ́ni ò ní tì, á tì, ẹnikẹ́ni ò ní ṣí. Èmi pàṣẹ bí ikọ̀ àtìríjú Olódùmarè, mo sọ̀rọ̀ jáde pẹ̀lú agbára tí ń bẹ nínú ọ̀jọ̀dún àgùntàn. Ilẹ̀kùn àṣeyọrí tí ìyá rẹ̀ kàn tí ò ṣí, ó yá, ọ̀run fàánú ṣí fún ọ. Mo wí pé Olúwa fàánú ṣí fún ọ, Olúwa fàánú ṣí fún ọ. Ilẹ̀kùn àṣeyọrí tí bàbá rẹ̀ kàn láyé tí ò ṣí fún, èmi sọ ọ́ bí ikọ̀ Olódùmarè, Olúwa fọwọ́ agbára ṣí, Olúwa fàánú ṣí, Olúwa fọwọ́ agbára ṣí, Olúwa fàánú ṣí, Olúwa fọwọ́ agbára ṣí, Olúwa fàánú ṣí, Olúwa fọwọ́ agbára ṣí, Olúwa fàánú ṣí. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Wàá gba eléyìí tí mo fẹ́ pè yí dáadáa. Wàá pariwo orúkọ Jésù nígbà méje. Ìgbà méje ló máa porúkọ Jésù yẹn. Wàá wá ní bàbá mi o, bàtà ogun tí ìyá mi bọ́ sílẹ̀, bàtà ogun tí bàbá mi bọ́ sílẹ̀, tí èmi ọmọ tẹsẹ̀ bọ̀, ó yá, iná bọ́ lẹ́sẹ̀ mi, iná gbà lẹ́sẹ̀ mi. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàtà ogun tí ìyá mi bọ́ sílẹ̀, bàtà ogun tí bàbá mi bọ́ sílẹ̀, tèmi ọmọ tẹsẹ̀ bọ̀, ó yá, iná Olúwa bọ́ lẹ́sẹ̀ mi, iná Olúwa bọ́ lẹ́sẹ̀ mi, iná Olúwa bọ́ lẹ́sẹ̀ mi, iná Olúwa bọ́ bàtà ogun yìí, iná bọ́ lẹ́sẹ̀ mi, iná Olúwa bọ́ lẹ́sẹ̀ mi. Bàtà ogun tí ìyá mi wọ̀kù tó gbé fún mi tèmi náà tẹsẹ̀ bọ̀, ayérayé o, jẹ́ kí iná rẹ̀ ó bọ́ lẹ́sẹ̀ mi, iná Olúwa bọ́ lẹ́sẹ̀ mi, iná Olúwa bọ́ lẹ́sẹ̀ mi. Bàtà ogun tí bàbá mi wọ̀kù láyé tèmi ọmọ náà tún wá ti ń tẹsẹ̀ bọ̀, ayérayé bọ́ kúrò lẹ́sẹ̀ mi. Ọmọ Ọlọ́run fàánú bọ́ o, Olúwa fàánú bọ́, Olúwa fàánú bọ́, Olúwa fàánú bọ́, Olúwa fàánú bọ́, ayérayé fàánú bọ́, Olùgbàlà fàánú bọ́. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Já tún gbàdúrà yẹn ní ìgbà kejì o. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta. Orí bàtà ogun ilé mosú ni ìyá rẹ bọ́ sílẹ̀, ìwọ náà tún gbẹ́sẹ̀ lé bàtà ilé mosú yẹn. Bàtà ìsàn ni bàbá ẹlòmíì bọ́ sílẹ̀, ọmọ náà dẹ̀ tún wọ bàtà yẹn. Bàtà àìní ni ìyá ẹlòmíì wọ̀, ó bọ́ sílẹ̀, ìwọ náà tún gbé. Ó yẹ kó bọ́ bàtà yẹn lónìí pé orúkọ Jésù ní ìgbà méje. Wà ní bàbá mi o, bàtà ogun tí ìyá mi bọ́ sílẹ̀, bàtà ogun tí bàbá mi bọ́ sílẹ̀, tèmi ọmọ tẹsẹ̀ bọ̀, inú Olúwa gbà lẹ́sẹ̀ mi. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, bàtà ogun tí ìyá tó bí mi bọ́ sílẹ̀, bàtà ogun tí bàbá mi bọ́ sílẹ̀, tèmi ọmọ tẹsẹ̀ bọ̀, iná gbà á lẹ́sẹ̀ mi, iná gbà á lẹ́sẹ̀ mi, iná gbà á lẹ́sẹ̀ mi, iná gbà á o, iná gbà á o, iná gbà á lẹ́sẹ̀ mi, iná Olúwa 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 gbà á lẹ́sẹ̀ mi. Gbà bàtà ogun yìí lẹ́sẹ̀ mi, gbà bàtà ogun yìí lẹ́sẹ̀ mi. Iná Olúwa gbà á, iná Olúwa gbà á, iná Olúwa gbà á, iná Olúwa gbà á. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó sáré kọrin. Ogun Fáráò tó wọnú omi lọ pẹ̀lú ọmọ Ísírẹ́lì kò màmá bá wọn jáde. Ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, lórúkọ Jésù kó mi àbádùrà lọ. Ogun ayé mi tó wọnú omi pẹ̀lú ọmọ Ísírẹ́lì kò màmá bá wọn jáde. Ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, lórúkọ Jésù kó mi àbádùrà lọ. Ogun Fáráò tó wọnú omi lọ pẹ̀lú ọmọ Ísírẹ́lì kò màmá bá wọn jáde. Ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, lórúkọ Jésù kó mi àbádùrà lọ. Ogun Fáráò tó wọnú omi lọ pẹ̀lú ọmọ Ísírẹ́lì kò màmá bá wọn jáde. Ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, lórúkọ Jésù kó mi àbádùrà lọ. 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 Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ níwájú ẹni tí èmi dúró lónìí, mo pàṣẹ nítorí pé ogun Fáráò tó wọnú omi lọ pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì kò màmá bá wọn jáde. Tó bá rí bẹ́ẹ̀, ogun tó bá wọnú wákàtí ìtúsílẹ̀ talẹ́ kò ní bá ọ jáde. Lórúkọ Olúwa kò ní bá ọ jáde. Agbára tó ṣe ìrìbọmi fún ogun Fáráò, ogun ayé rẹ yẹn, ogun àjogúnbá yẹn, ó yá, ọ̀run ṣe ìrìbọmi fún un. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó yá, wá gbàdúrà porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ohunkóhun tí ìyá mi ń là kọjá gẹ́gẹ́ bí ogun láyé, mo kọ̀ láti là kọjá látòní lọ. Ó gbàdúrà yẹn dáadáa. Ogun kógun tí ìyá mi tàbí bàbá mi ń là kọjá láyé, Olúwa, láti òní lọ èmi ò la ogun náà kọjá mọ́. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ohunkóhun tí ìyá mi ń là kọjá, ohunkóhun tí bàbá mi ń là kọjá gẹ́gẹ́ bí ogun nínú ayé, èmi ọmọ wọn lónìí mi ò la ogun náà kọjá mọ́. Èmi ò la ogun náà kọjá, mi ò la ogun náà kọjá. Mo kọ ogun náà, mi ò là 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 kọjá. Ohunkóhun tí bàbá mi ń là kọjá gẹ́gẹ́ bí ogun, ohunkóhun tí ìyá mi ń là kọjá gẹ́gẹ́ bí ogun níwájú tèmi, ó yá, ogun náà kó di àtẹ̀mọ́lẹ̀, kó di àtẹ̀mọ́lẹ̀, kó di àtẹ̀mọ́lẹ̀, kó di àtẹ̀mọ́lẹ̀. Mo pa á láṣẹ ni níwájú mi, kó di àtẹ̀mọ́lẹ̀. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wàá gba ilé tí mo fẹ́ pè nígbà mẹ́ta ni o. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, àwọn ọ̀tá òbí mi. Gbàdúrà yìí dáadáa o. Àwọn ọ̀tá òbí mi tó ti wá di ọ̀tá mi lónìí, Olúwa finá ṣèdájọ́ wọn. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àwọn ọ̀tá òbí mi, ọ̀tá bàbá àtìyá mi tó ti wá di ọ̀tá ayé mi, tó wá ń da ọ̀nà mi rú, Olúwa lónìí finá ṣèdájọ́ wọn, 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 finá ṣèdájọ́ wọn. Àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá bàbá àtìyá mi, tí wọ́n tún dúró gẹ́gẹ́ bí ọ̀tá ayé mi, tó ń dúró gẹ́gẹ́ bí ọ̀tá àyànmọ́ mi, Tí wọ́n ń da ògo mi láàmú, tí wọ́n ń yọ ìràwọ̀ mi lẹ́nu. Lèríàbò sàndálià kàbá lónìí, ó yá, Olúwa finá ṣèdájọ́ wọn, finá ṣèdájọ́ wọn, finá ṣèdájọ́ wọn. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. À ń lọ gbàdúrà yẹn ní ìgbà kejì sí. A máa pe orúkọ Olúwa ní ìgbà mẹ́ta. Wà ní orúkọ Jésù mẹ́ta ló pè. Wà wá gbàdúrà, bàbá mi o, àwọn ọ̀tá òbí mi tó ti wá di ọ̀tá ayé mi, tí wọ́n ń da ọ̀nà mi rú, Olúwa finá ṣèdájọ́ wọn. Gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àwọn ọ̀tá òbí mi tó ti wá di ọ̀tá mi, tó ń da ọ̀nà mi rú, tó ń fogun ja ilé mi, tó ń fogun ja iṣẹ́ mi lónìí, Olúwa finá ṣèdájọ́ wọn. Olúwa finá ṣèdájọ́ wọn. Ọmọ Ọlọ́run, finá ṣèdájọ́ wọn. Ẹni tó fi ogun ja ìyá mi, tó fogun ja bàbá mi, tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá sí bàbá àti ìyá mi, tó tún wá ń fogun ja èmi náà, tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá mi lónìí, Olúwa gbàgbára lọ́wọ́ rẹ̀ kó dojú rẹ̀ bolẹ̀. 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 Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. À ń lọ ní ìgbà kẹta lórí àdúrà yẹn. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, àwọn ọ̀tá ìyá mi, ọ̀tá bàbá mi tó ti sọra wọn di ọ̀tá mi, tí wọ́n wá ń da ọ̀nà mi rú, Olúwa fi ìbínú ńlá ṣèdájọ́ wọn lónìí, kó má ṣe yọ mí lẹ́nu mọ́. Ó yá, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àwọn ọ̀tá òbí mi, hey, tó ti wá di ọ̀tá ayé mi, ọ̀tá ìyá mi àti ọ̀tá bàbá mi tó ti di ọ̀tá sínú ayé mi, tó wá ń fogun ja ayé mi, Olúwa dìde, Olúwa dìde, gbàgbára lọ́wọ́ wọn, finá ṣèdájọ́ wọn. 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 Gbàgbára lọ́wọ́ wọn. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Sáré kọrin. Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni yóò forí ara rẹ̀ gbé, torí Olúwa lèmi bá dúró. Ìmọ̀kímọ̀, ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé, torí Olúwa lèmi bá dúró. Mo wí pé ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ, a ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé, torí Olúwa lèmi bá dúró. Amen. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta. Gbogbo àwọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ nílé bàbá mi, gbogbo àwọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ nílé ìyá mi, tí wọ́n lógo mi ò ní yọ, òòyà iná àti àrà Olúwa tú wọn ká. Ẹ gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo àwọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ nílé bàbá mi, gbogbo àwọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ nílé ìyá mi, tọ́lógo mi ò ní yọ, iná àti àrà Olúwa máa tú wọn ká. Iná àti àrà Olúwa máa tú wọn ká. Iná àti àrà Olúwa máa tú wọn ká. Iná máa tú wọn ká o. Iná tú wọn ká. Iná ṣèdájọ́ wọn. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Ó yá, gbàdúrà ẹ ní ìgbà kan sí orúkọ Jésù lẹ́ẹ̀kan. Wà ní bàbá mi o, àwọn ìránṣẹ́ òkùnkùn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ nílé bàbá mi, tọ́lógo mi ò ní yọ, iná àti àrá ó yá tú wọn ká. Ẹ gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, àwọn ìránṣẹ́ òkùnkùn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ nílé bàbá mi, tọ́lógo mi ò ní yọ, Olúwa dìde, ó yá finá àti àrá tú wọn ká. Finá àti àrá tú wọn ká. Lèríàbò skanda yé ndèríàbò. Ó yá, ó yá, ó yá, Olúwa finá àti àrá tú wọn ká. Finá àti àrá tú wọn ká. Olúwa bá ń tú wọn ká o.
Ọlọ́run bá ń tú wọn ká o. Ọlọ́run bá ń tú wọn ká o. Ọlọ́run bá ń tú wọn ká o. Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa. Àmín. Wo bí àdúrà wa kù mẹ́ta, àdúrà mẹ́ta tí mo fẹ́ pè yìí, gbà á dáadáa, fìtara gbà á. Orúkọ Jésù méje ló pè. Wà ní aṣẹ̀dá mi o, ẹ̀dá ènìyàn wo ló ń gbẹ̀san àwọn òbí mi lára mi? Ó yá, ẹ̀yin ọ̀run, ẹ já okùn ẹ̀mí rẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ẹ̀dá ènìyàn wo ló ń gbẹ̀san àwọn òbí mi lára mi? Á, Olúwa já okùn ẹ̀mí rẹ̀, jó di àkọlẹ̀bò. Olúwa já okùn ẹ̀mí rẹ̀, jó di àkọlẹ̀bò. Olúwa já okùn ẹ̀mí rẹ̀, jó di àkọlẹ̀bò, jó wọ yàrá ìsàlẹ̀ lọ. Alágbára òkùnkùn wo, èmèrè wo, oṣó wo, àjẹ́ wo, babaláwo wo, orogún wo ló ń gbẹ̀san ìyá mi lára mi, ló ń gbẹ̀san bàbá mi lára mi, tó wá ń da ọ̀nà mi rú, tó wá ń fogún jà mí, tí ò jẹ́ kọ́nà mi ó là? Ó yá, Olúwa já okùn ẹ̀mí rẹ̀. Olúwa já, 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 já okùn ẹ̀mí rẹ̀. Ọmọ Ọlọ́run já, olùgbàlà já, ayérayé já. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ó yá, gbà kejì báyìí. Orúkọ Jésù ní ìgbà méje. Wà ní bàbá mi o, ògo tí wọn ò jẹ́ kí bàbá àtìyá mi ó rí lò láyé, Olúwa yọ̀ǹda ògo náà fún mi kí n lò ó. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ògo tí wọn ò jẹ́ kí bàbá àtìyá mi ó rí lò láyé, Olúwa yọ̀ǹda ògo náà fún mi. Mo fẹ́ lo ògo náà. Olúwa fi ògo náà lé mi lọ́wọ́ kí n lò ó. Olúwa fi lé mi lọ́wọ́. Olúwa fi lé mi lọ́wọ́. Olúwa fi lé mi lọ́wọ́. Olúwa gba ògo náà fún mi. Olúwa gba ògo náà fún mi. Mo fẹ́ lo ògo náà. Olúwa gbà fún mi. Ọmọ Ọlọ́run gbà fún mi. Gba ògo náà fún mi. Ayérayé gbà fún mi. Olùgbàlà gbà fún mi. Ọmọ Ọlọ́run gbà fún mi. Olùgbàlà gbà fún mi. Ayérayé gbà fún mi. Olùgbàlà gbà fún mi. Ọmọ Ọlọ́run gbà fún mi. Gba ògo náà fún mi. Mo fẹ́ lò ó. Gba ògo náà fún mi. Mo fẹ́ lò ó. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Já gbàdúrà yìí nígbà méjì sí o. Àdúrà ẹlẹ́ẹ̀kejì yẹn a ó gbà nígbà méjì sí. Pé orúkọ Jésù lẹ́ẹ̀kan wà ní bàbá mi o, ògo tí wọn ò jẹ́ kí ìyá mi ó rí lò láyé, ògo tí wọn ò jẹ́ kí bàbá mi ó rí lò láyé, ọwọ́ Olúwa gba ògo náà fún mi kí n lọ lò ó. Yá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ògo tí wọn ò jẹ́ kí bàbá mi ó rí lò láyé, ògo tí wọn ò jẹ́ kí ìyá mi ó rí lò láyé, ọwọ́ Olúwa lọ gba ògo náà jáde fún mi, mo fẹ́ lò ó. Lọ gba ògo náà jáde fún mi kí n lò ó. Gba ògo náà jáde fún mi kí n lò ó. Gba ògo náà jáde fún mi kí n lò ó. Ọwọ́ Olúwa gbà jáde. Ọwọ́ Olúwa gbà jáde. Ọwọ́ Olúwa gbà jáde. Gba ògo yìí fún mi, mo fẹ́ lò ó. Gba ògo yìí fún mi, mo fẹ́ lò ó. Gba ògo yìí fún mi, mo fẹ́ lò ó. Gba ògo yìí fún mi, mo fẹ́ lò ó. Gbà jáde fún mi. Gba ògo náà jáde fún mi. Jẹ́ kí n lò ó. Gba ògo náà jáde fún mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. A ó lọ gbà ní ìgbà kẹta. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ògo tí wọn ò jẹ́ kí ìyá mi ó rí lò láyé, ògo tí wọn ò jẹ́ kí bàbá mi ó rí lò láyé, mo fẹ́ lo ògo náà. Olúwa gbà fún mi. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ògo tí wọn ò jẹ́ kí bàbá mi ó rí lò láyé, ògo tí wọn ò jẹ́ kí ìyá mi ó rí lò láyé, Olúwa gbà fún mi, mo fẹ́ lò. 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 Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àdúrà kan ṣoṣo tó kù rèé. Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa. Orúkọ Jésù ẹyọ kan. Wà ní bàbá mi o, ogun tí mo jogún bá tí mo mọ̀, ogun tí mo jogún bá tí mi ò mọ̀, ó yá, iná láti ọ̀run wá, ó yá jó ogun náà run. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ogun tí mo jogún bá tí mo mọ̀, Ogun tí mo jogún bá tí mi ò mọ̀, Olúwa, jẹ́ kíná láti ọ̀run wá kó jó ogun náà run. Iná láti ọ̀run wá jó ogun yìí run. Iná láti ọ̀run wá jó ogun yìí run. Iná láti ọ̀run wá jó ogun náà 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 run. Iná Olúwa jó run. Iná Olúwa jó run. Iná Olúwa jó run. Ògo ni forúkọ rẹ, Jésù Kristi Olúwa wa. Àmín. Sáré wá orin ọpẹ́ kan kó kọ sí Ọlọ́run láti dúpẹ́ pé àdúrà rẹ ti gbà kí n tó fi àṣẹ lé. Ó yá, dúpẹ́ fún ọba àwọn ọba. Ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o, ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Máa ṣe àmì bí mo ti ń gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ògo máa ní forúkọ rẹ, Olúwa. A kọ nínú ọ̀rọ̀ rẹ pé àwọn bàbá wa ti ṣẹ̀, wọn kò sì sí mọ́, àwa sì ń ru àìṣerere wọn. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ, ìyà ẹ̀ṣẹ̀ bàbá àti ìyá rẹ tó ń jẹ lónìí, ọmọ Ọlọ́run gbẹ́sẹ̀ lé. Mo sọ pé ọmọ Ọlọ́run gbẹ́sẹ̀ lé. Ogunkógun tó ja ìyá rẹ, ogunkógun tó ja bàbá rẹ, tó tún ti wá ń ja ìwọ ọmọ, irú ogun bẹ́ẹ̀ lónìí, Olúwa gbẹ́sẹ̀ lé. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́, Olúwa gbẹ́sẹ̀ lé. Èmi ń gbàdúrà, ogun tí ìyá rẹ là kọjá, ogun tí bàbá rẹ là kọjá, láti òní lọ, ìwọ ò tún la ogun náà kọjá mọ́. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ ń bẹ, mo ní ò la ogun náà kọjá mọ́. Àwọn ọ̀tá òbí rẹ, ọ̀tá ìyá rẹ, ọ̀tá bàbá rẹ tí wọ́n fogun ja àwọn òbí rẹ, tó tún ti ń fogun ja ìwọ náà, Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Ègún tó wà nínú ìran rẹ, ègún àdáyébá, ègún àdélébá tó ń yọ ìrìn àjò ayé rẹ lẹ́nu, tó ń yọ ìrìn àjò ayé rẹ lẹ́nu, tó ń yọ ìrìn àjò iṣẹ́ rẹ lẹ́nu, tó ń yọ ìrìn àjò ìgbéyàwó rẹ lẹ́nu, irú ègún bẹ́ẹ̀ ló, ó yá kó fọ́ dànù. Ó yá kó fọ́ dànù. Ó yá kó fọ́ dànù. Ilẹ̀kùn ire tí wọ́n ti mọ́ àwọn òbí rẹ, Olúwa fọwọ́ agbára ṣí. Ilẹ̀kùn àṣeyọrí tí bàbá àti ìyá rẹ kàn tí yóò ṣí fún ọ, ìwọ ti kànlẹ̀kùn yẹn lónìí, ó yá, Ọlọ́run kò ṣe fún ọ. Tó o bá rí àmì méje ṣe, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ pé ilẹ̀kùn àṣeyọrí táwọn òbí rẹ kàn tí ò ṣí, torí pé ìwọ kanlẹ̀kùn yẹn lónìí, bó ti rí àmì méje ṣe, ọwọ́ Olúwa ṣílẹ̀kùn náà. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ á ṣe orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé láti sin lọ àti sílẹ̀. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Olúwa lógo títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Jésù Olúwa wa.